This is the manger where Jesus Christ was born.
How are you? You have improved there. Very good. Very good. So now you can see the beautiful mosaics here. Did you see the mosaics?
Yeah, I've seen it.
It is gold. What you see bling bling is real gold. It's glass with gold. Yeah. It is depicting events in Christianity like the Concilium in Chalcedonia.
Wow.
Yeah. On the pillars you can find depictions of saints in the Roman Catholic Church, dating from the Crusaders. Down below, the original Byzantine floor. It's a big, huge mosaic. After you have visited the birthplace of Jesus, you can come here and take pictures. Okay?
Wọ́n ní tí a bá ti ká lè wá síbí fún picture. Àbí wọ́n ní tí a bá ṣe tán náà ló
Ó ní original lélẹ̀. Ó lè òun ṣe tí wọ́n àtọwọ́dá pé tí wọ́n ti ṣe wọ́n ti gbà ní. Àwọn òun ṣì wà nílẹ̀ ní pé àbí tán ti bí Jésù pa máa lọ síbẹ̀.